Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Kí a tó bẹ̀rẹ̀ ohunkóhun, ẹ jẹ́ kí a lọ gbàdúrà. Ọba àwọn ọba, gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo fún àánú tí a tún rí gbà láti wà nínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù, Olúwa gba ẹ̀yìn wa. Àkọ́ nínú ọ̀rọ̀ rẹ pé kìkì àwọn tí Olúwa pamọ́ ló yọ nínú ewu. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run yọ wá nínú ewu. Ẹ ò jẹ́ kí ọfà yóò bà wá. Ẹ ò jẹ́ kí ìjì ó ja ẹnikẹ́ni wa. A mú ọpẹ́ wá lónìí, Ọlọ́run tẹ́wọ́ gba ọpẹ́ wa. Jésù Olùgbàlà, gba ẹ̀yìn wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Fáwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tẹ́yin Ọlọ́run ń ṣe nípasẹ̀ àdúrà wa yìí, Ọlọ́run májẹ̀mú gba ọpẹ́ wa. Fún iṣẹ́ ìyanu tẹ́ ò tún lo àdúrà yìí fún lónìí, Ọlọ́run gba ọpẹ́ wa. Bí a ti ń tẹ̀síwájú, Olúwa máa bá wa tẹ̀síwájú o. Ohun gbogbo tá a bá béèrè nínú àánú rẹ, Olúwa ṣe fún wa o. Ògo ní fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba, ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo. Ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o Mẹ́sáyà, ìwọ, ìwọ, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣé o Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ máa yẹ, ẹ ṣé o Mẹ́sáyà. Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ yẹ ọ́ o ọmọ, Elédùmarè aṣọre kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀, kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o bàbá. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, ìwọ lọ́lọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ní, Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nísàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Sólórí ayé, mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Lóhùn òkè rẹ o, mi ò dá òtù agbára rẹ bàbá àgbà. Mi ò dá òtù agbára rẹ bàbá. Agbára rẹ ń gbà nílà, agbára rẹ ń wò nìsàn. Mi ò dá òtù agbára rẹ bàbá. Torí náà, mo lólúwa tó tó gbójúlé, mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. Mo lólúwa, mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá mo sinmi lé ọ. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà Lọ́wọ́ àpáta ayérayé. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé. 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 Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Lọ́wọ́ àpáta ayérayé. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ìpè orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọlọ́run, mo dúpẹ́ fún àánú tí mo tún rí gbà láti wà nínú ètò àdúrà yìí. Ọlọ́run, ó ṣe é fún ohun tó sì lo àdúrà yìí fún nínú ayé mi. Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù Kristi. Ọba àwọn ọba, mo gbé orúkọ rẹ ga ní àṣálẹ́ yìí torí pé ẹ fún mi lórí ọ̀fẹ́ láti wà nínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi fún tẹ́yìn Ọlọ́run yóò lo àdúrà yìí fún. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa, àmín. Níbi tí wọn náà wà yẹn, mo fẹ́ kó wá orin ọpẹ́ kan lẹ́nu rẹ, kó o bẹ̀rẹ̀ sí kọ́ sí ọba àwọn ọba, Ọlọ́run tí ò da àdúrà rẹ sí ọ láyà, Ọlọ́run tó ń gbọ́ àdúrà rẹ, Ọlọ́run tó ń bá ọ ṣe. Ó ní olùbùkún ní Olúwa, ẹni tí ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́. Ó yá, wá orin ọpẹ́ sí, máa kọ́ sí, máa kọ́ sí. Kọ orin ọpẹ́ tiẹ̀, kémi náà kọ tèmi. Kí ni bá fi san oore rẹ bàbá? Kí ni bá fi san oore rẹ ọmọ? Kí ni bá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Wá fi orin yẹn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa kọ sí. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé, Olúwa ṣeun o, Olúwa ṣeun o, mo gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ṣàmì dáadáa, mo ní kí ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ já gbóhùn sókè ká porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ẹ sọ pé Ọlọ́run àánú o, àwọn ẹ̀ṣẹ̀ tó lè jẹ́ kí àdúrà mi jẹ́ ariwo lásán lálẹ́ yìí, Ọlọ́run àánú, fi àánú rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú o, àwọn ẹ̀ṣẹ̀ tó lè sọ àdúrà mi di ariwo lásán lálẹ́ yìí, Ọlọ́run dáríjì mi, fi àánú rẹ̀ dáríjì mi, fi àánú rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó ní bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Ó ní ìdáríjì ń bẹ lé ọ̀dọ̀ rẹ̀ kí àwa kó lè máa bẹ̀rù rẹ̀. Ó yá, máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tó kó dé dání dénú ìpàdé àdúrà yìí tó lè jẹ́ kí àdúrà rẹ̀ dàbí ariwo lásán, sọ fún un kó fi àánú rẹ̀ dáríjì ọ́. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Calvary kó pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́. Ó yá, máa sọ fún, máa sọ fún, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo wá fẹ́ kó o fi ìtara pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, lálẹ́ yìí ẹ fàánú yanjú ọ̀rọ̀ tèmi náà. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, lálẹ́ yìí ẹ fi àánú yanjú ọ̀rọ̀ tèmi náà. Ó yá, máa sọ fún, máa sọ fún, sọ fún kó gbọ́, sọ fún kó fi àánú yanjú ọ̀rọ̀ rẹ. Gbàdúrà yẹn dáadáa, gbà á dáadáa. Lálẹ́ yìí, ọmọ Ọlọ́run, fi àánú yanjú ọ̀rọ̀ tèmi náà. Olúwa fàánú dá sí, fàánú dá sí. Èmi náà fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí, mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀rí lálẹ́ yìí gan ni. Kó fàánú dá sọ̀rọ̀ ayé tèmi náà. Tẹra mọ́ àdúrà yẹn dáadáa. Olúwa, kó tó dá ẹnikẹ́ni lóhùn lálẹ́ yìí, tèmi ni kó kọ́kọ́ ṣe. Sọ bẹ́ẹ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló wà lórí ìpàdé àdúrà yìí, ṣùgbọ́n ìwọ sọ fún Ọlọ́run, Olúwa, kẹ́ ẹ tó dá ẹnikẹ́ni lóhùn lálẹ́ yìí, tèmi ni kẹ́ ẹ kọ́kọ́ ṣe. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ n ké lásán nínú àdúrà yìí. Ẹ má jẹ́ kí igbe mi ó já sásán. Ẹ má jẹ́ kádùá mi ó já sásán. Ẹ fàánú yanjú ọ̀rọ̀ mi. Máa dúpẹ́ torí pé o ti gbọ́. Máa dúpẹ́ torí pé Ọlọ́run ti ṣe é.
Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí i, mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ tí ọ̀sẹ̀ yìí. Ohun tí à ń ṣiṣẹ́ lé lórí náà ni mo pè ní Rántí mi Olúwa apá kejì. Rántí mi Olúwa apá kejì. Àwa tá a bá tí ní apá kìíní àdúrà yìí, a lè rí lórí YouTube, a ti ṣe apá kìíní rẹ̀ jáde tẹ́lẹ̀. Lálẹ́ yìí, à ń ṣiṣẹ́ lórí Rántí mi Olúwa apá kejì. Ọ̀rọ̀ Ọlọ́run tí a ó sì lò ó wà nínú ìwé wòlíì Àìsáyà, Àìsáyà 49, Àìsáyà 49, a ó kà láti ẹsẹ̀ 14 rẹ̀ lọ. Àìsáyà 49 láti ẹsẹ̀ 14 lọ, verse 14 ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ṣùgbọ́n Síónì wípé, Olúwa ti kọ̀ mí sílẹ̀, Olúwa sì ti gbàgbé mi. Obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Lóòótọ́ wọ́n lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ̀. Ẹsẹ̀ 16, verse 16. Kíyèsí, èmi ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi, àwọn odi rẹ̀ ń bẹ níwájú mi ní ìgbà gbogbo. Olúwa rántí mi, rántí mi Olúwa apá kejì. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn, ó ní Síónì wípé Olúwa ti kọ̀ mí sílẹ̀, Olúwa sì ti gbàgbé mi. Síónì ń la oríṣiríṣi ogun kọjá. Ó rò pé nínú ìṣòro tó ń wà yẹn kò tiẹ̀ sí Ọlọ́run mọ́. Nínú ohun tó ń là kọjá yẹn kò tiẹ̀ sí ìwà láàyè Ọlọ́run mọ́. Bóyá nínú ohun tí wọn náà ń là kọjá yẹn, ó ti sọ ìrètí nù, ó tiẹ̀ ti wò pé kí ló ń gbàdúrà fún, ó ti wò pé kí ló ń lọ lé ìjọsìn fún, ó tiẹ̀ ti wò pé gbogbo ayé pátá kò tiẹ̀ sí, kò sáwọn ìránṣẹ́ Ọlọ́run mọ́. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló ti di èké nítorí àwọn nǹkan tó ti là kọjá. Ṣùgbọ́n mo fẹ́ fi dá ọ lójú pé Ọlọ́run kò gbàgbé rẹ. Ní ẹsẹ̀ 15 yẹn, ó ní obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí, tí kì yóò fi ṣe ìyọ́nú sí ọmọ inú rẹ̀? Olúwa ló ń sọ̀rọ̀ yẹn o. Ìwọ Síónì tó ní mo ti gbàgbé rẹ, ṣé obìnrin a lè gbàgbé ọmọ tó ń fún lọ́yàn kó má fún lọ́yàn mọ́? Olúwa ní lóòótọ́ wọ́n lè gbàgbé, ó ní ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ. Gbọ́, a rán mi sí ìwọ ọkùnrin àti obìnrin tó ń gbọ́ mi lálẹ́ yìí. Olúwa ní kí n sọ fún ọ pé òun kò gbàgbé rẹ. Ohun tó ń là kọjá yẹn, òun mọ̀ nípa rẹ̀. Òun lòun á ṣe ọ̀nà àbáyọ. Lálẹ́ yìí ó dẹ̀ máa la ọ̀nà àbáyọ. Ó pẹ́ tí àwọn èèyàn ti ń dá sí ọ̀rọ̀ rẹ tí ò lójútu. Ó pẹ́ tí ẹbí ti ń dá sí ọ̀rọ̀ rẹ tí ò lójútu. Ṣùgbọ́n lálẹ́ yìí Ọlọ́run yóò fàánú dá sí ọ̀rọ̀ rẹ. Ṣàmì dáadáa, mo ní Olúwa yóò fàánú dá sí ọ̀rọ̀ rẹ. Ó ní èmi kì yóò gbàgbé rẹ. Ìdí tí ò ṣe ní gbàgbé rẹ wà ní verse 16. Ó ní kíyèsí, èmi ti kọ ọ́ sí àtẹ́lẹwọ́ mi, àwọn odi rẹ̀ sì ń bẹ níwájú mi nígbà gbogbo. Ọlọ́run ti kọ orúkọ rẹ̀ sí àtẹ́lẹwọ́ rẹ̀. Ojoojúmọ́ ló ń rí, ó mọ ohun tó ń là kọjá. Arákùnrin àti arábìnrin, a rán mi láti ru ìgbàgbọ́ ẹnìkan sókè lálẹ́ yìí. Ohun tó ń là kọjá yẹn, ogun yẹn ò ní pa ọ́, o ò sì ní kú sínú ogun yẹn. Níwọ̀n bí àwọn ọmọ Ísírẹ́lì ò ti kú sí oko ẹrú, o ò ní kú sínú ogun yẹn. Ṣàmì dáadáa, mo ló ò ní kú sínú ogun yẹn. Àwọn tó ń là kọjá, ìjì lẹ́nu iṣẹ́, ìjì lórí ọmọ, ogun lórí ọkọ, lórí ìgbéyàwó, o ti ń lé nǹkan kan tó fẹ́ kọ́wọ́ rẹ bà tọwọ́ rẹ ò bá, lórí ọ̀rọ̀ ìwé ìgbélú rẹ ni ò rí gbà, ogun ojú àlá ni, ogun ojú ilé, ogun ilé ọkọ ni, ó dẹ̀ ti gbàdúrà, ó ti gbààwẹ̀, ó dàbẹ́ ní pé kò sí èsì, ó dàbẹ́ ní pé ọ̀run ti sé, ó dàbẹ́ ní pé òjò ò ti ẹ̀rọ̀ mọ́ sórí ayé rẹ, ó dàbẹ́ ní pé òjò àánú yẹn ò ti ẹ̀rọ̀ mọ́. Gbọ́ lálẹ́ yìí, Olúwa ní òun kò gbàgbé rẹ. Ọlọ́run ò gbàgbé rẹ. Tó bá lè rántí Rákélì tó ṣi nínú, á rántí ìwọ náà, á ṣi ọ nínú. Gbọ́, má lo short cut rárá, má lo ọ̀nà àlùkọ́mọ́rọ́ yìí pé kò má da ọgbọ́n sí i. Ọjọ́ tó ti ń dọ́gbọ́n sí náà kí ló rí gbà? Nígbà tí Sára wò pé ọjọ́ ń lọ lórí òun, ó lọ bá ọkọ rẹ̀, ó ní Abrahamu, àwo ó jẹ́ lọ mú arábìnrin yìí lọ fi ṣe lọ wọlé tọ́. Bóyá tó bá lọ bá Ágárì ọmọ ọ̀dọ̀ mi sùn, ó lè fún ọ lọ́mọ. Orí ọmọ ló dẹ̀ máa ń pe ọmọ wáyé. Ṣùgbọ́n Sára kábàámọ̀ rẹ̀, ó kábàámọ̀ short cut tó lò yẹn. Ó fẹ́ bá Ọlọ́run ṣe. Bóyá wọn náà ń bá Ọlọ́run ṣe, Lọ́gán tí Abrahamu dẹ̀ wọlé tọ̀ Ágárì, Ágárì máa lóyún, ó máa lóyún, ó dẹ̀ bímọ. Ṣùgbọ́n Bíbélì sọ pé nígbà tí Ágárì rí pé òun lóyún tán, ìyá ọkọ ìyàwó ọ̀gá rẹ̀ ó wá di gígàn lójú rẹ̀, ó di ẹni, ó di ẹlẹ́gàn, ó wá fi ń ṣe yẹ̀yẹ́, ó fi ń ṣe yẹ̀yẹ́. Àṣẹ kan ń dà sẹ́yìn ẹsẹ̀ ni. Ó di ẹni ẹ̀gàn lójú ẹ̀ ní ẹsẹ̀ kẹrin, Genesis 16 yẹn ní ẹsẹ̀ kẹrin. Ó ní ó wọlé tọ̀ Ágárì lọ, ó sì lóyún. Nígbà tí òun rí pé òun lóyún, olúwa rẹ̀ obìnrin wá di ẹni ẹ̀gàn lójú rẹ̀. Nígbà tí Sára rí pé ó dẹni ẹ̀gàn, lọ́sàn kan òru kan ló lé jáde kúrò nínú ilé rẹ̀. Ẹ wá lọ wò, tẹ́ bá wá dé Genesis 21 yẹn ní ẹsẹ̀ kínní rẹ̀, ó ní Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí, Olúwa ṣe fún Sarah bí ó ti sọ. Sarah sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù lógbólógbò rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún. Arákùnrin àti arábìnrin, wọn náà ní ìgbà tí Ọlọ́run dá fún ọ. Èmi dẹ̀ rí pé ìgbà yẹn ti súnmọ́lé. Lónìí ní ìgbà yẹn tọ́lọ́run yóò mú ọ kúrò nínú ìṣòro yẹn. Ṣàmì dáadáa, mo ní lónìí ní ìgbà yẹn tọ́lọ́run yóò mú ọ kúrò nínú ìṣòro yẹn. Ká ní Sára mọ tọ́lọ́run yóò ṣe ni, kò ní lọ dọ́gbọ́n sí i. Ọgbọ́n tó lọ dá sí i, òun ló ń fìyà jẹ ayé nísinsìnyí. Nígbà tí ọmọbìnrin yẹn bí, tọmọbìnrin ẹrú yẹn bí ẹni tó bí, ká má sọ̀rọ̀ jù, ọmọ yẹn ló ń da gbogbo ayé rú báyìí nísìn. Arákùnrin àti arábìnrin, Ọlọ́run ò gbàgbé rẹ o, kò gbàgbé rẹ. Ohun tó dẹ̀ ńlá kọjá yẹn, ó máa ṣe, ó máa mú ogun yẹn kúrò. Ká tó lọ gbàdúrà, arákùnrin kan ló wà bí ọ̀sẹ̀ 2 wá sínú ìjọ wa sí ìpàdé wákàtí ìtúsílẹ̀ tá a máa ń ṣe ní gbogbo ọjọ́ Wednesday lọ́dọ̀ wa. Ẹnìkan ló ní kó wá. Nígbà tó dé orí èrò, kò jẹ́ kí èrò tóun rí yẹn kó bá òun lẹ́rù, ó dúró di àkókò nọ́mbà tí wọ́n fún un. Nígbà tó déwájú mi, ó ní pásítọ̀, báńkà mà lòun, báǹkì lòun ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, ọdún 5 rèé tí iṣẹ́ bọ́ lọ́wọ́ òun, àti jẹ́ ńlé wàhálà ni, òun tiẹ̀ rówó fún ọmọ ní ilé, ká máa sọ pé òun fẹ́ sanwó lé, ìyàwó òun ló ń gbọ́ bùkátà. Mo ní ẹ jẹ́ á gbàdúrà. Mo fún wọn ní àwẹ̀ ọjọ́ 3 pẹ̀lú àdúrà. Pẹ̀tẹ́ bá ti parí àwẹ̀ yẹn, ẹ wá ká gbàdúrà. Ọjọ́ tí arákùnrin parí àwẹ̀ tó ló dé, ló bá tún bú sẹ́kún pé a ìṣòro tíyàwó ń bá òun fà nínú ilé lónìí, ó máa lágbára o, torí òun ò rówó fi sílẹ̀. Bó ti ń sọ̀rọ̀ yẹn, ẹ̀mí Ọlọ́run ru mí sókè pé ìwọ náà ò sì ran arákùnrin yìí lọ́wọ́. Mo ló da àdúrà nìkan kọ́ ni wọ́n fẹ́, mú account number ẹ wá, iye tọ́lọ́run ràn mí lọ́wọ́, mo send ẹ̀ sí. Inú arákùnrin dùn débi pé ṣe ló bú sẹ́kún. Mo ní kó má sunkún mọ́, mo wá gbàdúrà fún. Èmi gan fi gbogbo agbára gbàdúrà fún, torí mò ń wò pé géńdé Ọlọ́run tó ti ń fowó lẹ̀ ń lé báńkà tí ò wá rí owó Indomie lásán fún ọmọ. Agbàdúrà fún ní tí màá fún, ó dẹ̀ lọ. Nígbà tó di alẹ́, lárákùnrin bá gbè mí, ó láwọn kan máa send message sóhun, wọ́n ní kò ń wá fún interview ní company kan ní ọjọ́ Monday. Mo ní lọ, Ọlọ́run á ṣe ìyanu. Mo dẹ̀ gbàdúrà fún arákùnrin àti arábìnrin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, níjẹta ni ọkùnrin yẹn pè mí, ó ní wọ́n máa ti fún òun níṣẹ́ yẹn, ó dẹ̀ máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní Monday. Torí pé àkókò tí Ọlọ́run ti dá fún ti tó ni Ọlọ́run ṣe tì í pàdé wòlíì tiẹ̀, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lọ́la ni mo ń sọ, lọ́la Monday yìí ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Kí ni wọn náà ń là kọjá? Ọlọ́run tó rántí Joseph ní ilẹ̀ àjòjì, ó máa rántí rẹ̀. Ogunkógun tó lè máa là kọjá, jẹ́ ká jọ lọ gbàdúrà lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run yẹn wà lórí ìtẹ́, ó dẹ̀ máa ṣí ìwé ìrántí kan. Mo fẹ́ kó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta níbi tó wà yẹn. Wà ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o máa ṣí ìwé ìrántí kan èmi náà nínú àdúrà ìlálẹ́. Ó yá, gbàdúrà ọpẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó ṣí ìwé ìrántí kan èmi náà lálẹ́ yìí nínú wákàtí ìtúsílẹ̀ talẹ́ yìí. Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, nítorí pé ẹ máa ṣí ìwé ìrántí kan èmi náà lálẹ́ yìí nínú wákàtí ìtúsílẹ̀ yìí. Olúwa gba ọpẹ́ mi o, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ kó kọrin àsọtẹ́lẹ̀ yìí, orin àdúrà ni mo dẹ̀ fẹ́ kó fi gbogbo agbára rẹ kọ́. Bàbá gbà mí mo dé o, bàbá, bàbá gbà mí mo dé o, bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú, ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o, bàbá, bàbá gbà mí mo dé o, bàbá, bàbá gbà mí mo dé o, bàbá.
Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o bàbá. Bàbá gbà mí mo dé o bàbá. Bàbá gbà mí mo dé o bàbá. Ìwọ ló gba Jábèsì lọ́wọ́ orí burúkú. Ìwọ ló gba Ísírẹ́lì nígbà ìṣòro. Bàbá gbà mí mo dé o bàbá. Ó ti yá. Bàbá gbà mí mo dé o bàbá. Bàbá gbà mí mo dé o bàbá. Bàbá gbà mí mo dé o bàbá. Jésù Olúwa wa, àmín. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó gbà rèé, wá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ìgbà mẹ́ta ló máa pe orúkọ Jésù yẹn. Wà ní bàbá mi o, níbi tó yẹ kí n ti rí àánú gbà tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde kó lọ síwèé ìrántí fún mi níbẹ̀. Níbikíbi tó ti yẹ kí n rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé mi, Ọlọ́run dìde lọ síwèé ìrántí fún mi níbẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, níbi tó yẹ kí n ti rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé mi, Olúwa lọ síwèé ìrántí fún mi níbẹ̀. Olúwa lọ síwèé ìrántí fún mi níbẹ̀. Olúwa lọ síwèé ìrántí fún mi níbẹ̀. Lọ síwèé ìrántí fún mi. Olúwa lọ síwèé ìrántí fún mi. Lọ síwèé ìrántí fún mi. Olúwa lọ síwèé ìrántí fún mi. Lọ síwèé ìrántí fún mi. Olúwa lọ síwèé ìrántí fún mi. Ó yá, ó yá sọ̀rọ̀, ó yá sọ̀rọ̀, sọ fún kó síwèé ìrántí fún ọ níbẹ̀, kó síwèé ìrántí fún ọ níbẹ̀, kó síwèé ìrántí fún ọ níbẹ̀. Olúwa lọ síwèé ìrántí fún mi. Lọ sí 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 fún mi. Ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà, ẹ gbàdúà. Gbàdúà yẹn dáadáa o, gbàdúà yẹn dáadáa o, gbà dáadáa o. Olúwa lọ síwèé ìrántí fún mi. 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 Ẹ gbàdúà yẹn dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pè Jésù ní ìgbà kan ṣoṣo. Bàbá mi o, níbi tó ti yẹ kí n rí àánú gbà tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde, ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Ní ìgbà kejì, sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, níbi tó ti yẹ kí n rí àánú gbà tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde, ẹ ṣí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ ṣí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ ṣí ìwé ìrántí fún mi níbẹ̀. Níbi tó ti yẹ kí n rí àánú gbà. Ṣé níbi iṣẹ́ rẹ ni? Sọ fún Ọlọ́run. Níbi gbogbo tó ti yẹ kí n rí àánú gbà tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde, ẹ lọ ṣí ìwé ìrántí fún mi níbẹ̀. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wo agbọ́ tí gbàgbé Joseph sínú túbú, ṣùgbọ́n ní ọjọ́ kan Olúwa dìde. Olúwa mọ̀ pé ó yẹ kí Joseph rí àánú gbà ní ilẹ̀ Egypt, ó dẹ̀ ṣí ìwé ìrántí kan. Wà lọ gbàdúrà yẹn ní ìgbà kẹta. Wà ní bàbá mi o, níbi tó ti yẹ kí n rí àánú gbà ṣùgbọ́n tí ilẹ̀kùn ìrántí ti tì mọ́ mi, níbi tó ti yẹ kí n rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde, ẹ lọ ṣíwé ìrántí fún mi níbẹ̀. Pé orúkọ Jésù mẹ́ta, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, níbi tó ti yẹ kí n rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé mi, Olúwa dìde, ẹ lọ ṣíwé ìrántí fún mi níbẹ̀. Gbàdúrà yìí dáadáa, gbà dáadáa. Níbi tó ti yẹ kí n rí àánú gbà, níbi tó ti yẹ kí àwọn ọmọ mi rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé wọn, Olúwa dìde, ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ lọ sí ìwé ìrántí fún mi níbẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tí o bá rí àmì mẹ́ta ṣe níbi gbogbo tó ti yẹ kó o rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé rẹ, lẹ́yìn àdúrà àti àṣálẹ́, ìwé ìrántí Olúwa yóò ṣe fún ọ níbẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wà wá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ègún ilé wa Tó sọ mí di ẹni ìgbàgbé lọ́dọ̀ àwọn olóore mi, ó yá, ìwọ irú ègún bẹ́ẹ̀, fọ́ dànù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé lọ́dọ̀ àwọn olóore mi, ó yá, ẹ fọ́ dànù, ẹ fọ́ dànù, ẹ fọ́ dànù. Ìwọ ègún ìfọ́ dànù, ègún ìran ni fọ́ dànù, ègún ilé bàbá wa fọ́ dànù. A ó yá, fọ́ o, máa fọ́ dànù, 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 máa fọ́ dànù. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà ní bàbá mi o, ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé lọ́dọ̀ àwọn olóore mi, ó yá, ìwọ ègún yìí fọ́ dànù. Tó bá dé ìkóríta kan, wàá máa pariwo fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé lọ́dọ̀ àwọn olóore mi, ó yá, fọ́ dànù, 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 fọ́ dànù. Gbàdúrà yẹn dáadáa. Fọ́ dànù, fọ́ dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Jẹ́ ká yí àdúrà yẹn po báyìí. Wà ní ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé níbi tí ire mi wà. Ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé níbi tí ìrànlọ́wọ́ mi wà. Ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé níbi tí màá ti rí ìrànlọ́wọ́ gbà. Ó yá, fọ́ dànù. Ẹ fi tara sọ́ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé níbi tó ti yẹ kí n rí ìrànlọ́wọ́ gbà. Ègún ilé wa tó sọ mí di ẹni ìgbàgbé níbi tí wọ́n ti ń retí mi kí n wá rí àánú gbà. Ó yá, fọ́ dànù, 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 fọ́ dànù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wá pariwo orúkọ Jésù ní ìgbà kan ṣoṣo. Wà ní bàbá mi o, ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìgbàgbé kémi náà lè rí àánú gbà. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìgbàgbé kémi náà lè rí àánú gbà. Ẹ pa orúkọ mi rẹ́, ẹ pa rẹ́, ẹ pa orúkọ mi rẹ́, ẹ pa rẹ́. Olúwa pa rẹ́, Olúwa pa rẹ́, kémi náà lè rí àánú gbà. Olúwa pa rẹ́, Olúwa pa rẹ́, ayérayé pa rẹ́, olùgbàlà pa rẹ́, ọmọ Ọlọ́run pa rẹ́, Jésù mi pa rẹ́, olùgbàlà pa rẹ́. Ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìgbàgbé. Ẹ pa rẹ́ o, Jésù ọmọ Ọlọ́run pa rẹ́ o, olùgbàlà mi pa rẹ́ o, ayérayé pa rẹ́, ọmọ Ọlọ́run pa rẹ́, olùgbàlà pa rẹ́. Ó yá, ó yá, gbàdúrà yẹn dáadáa, gbà á dáadáa, tẹnumọ́, tẹnumọ́, tẹnumọ́. Bẹ́ẹ̀ ni o, gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Wà wá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní Olúwa, ẹ dìde lálẹ́ yìí, ẹ ṣí ìwé ìrántí kan èmi náà níbi gbogbo tó ti yẹ kán rántí mi tí wọ́n rántí mi. Olúwa dìde, ẹ ṣí ìwé ìrántí fún orúkọ mi. Bẹ́ẹ̀ ni, ẹ ṣí ìwé ìrántí fún iṣẹ́ mi, ẹ ṣí ìwé ìrántí fún àwọn ọmọ mi. Óyá, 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 gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ẹ ṣí ìwé ìrántí fẹ́mi náà níbi gbogbo tó ti yẹ kán rántí mi fún rere tí wọ́n rántí mi. Ẹ lọ ṣí ìwé ìrántí fún mi níbẹ̀. Ẹ ṣí ìwé ìrántí fún iṣẹ́ mi, ẹ ṣí ìwé ìrántí fún mi níbi iṣẹ́ mi, ẹ ṣí ìwé ìrántí fún àwọn ọmọ mi. Olúwa máa ṣí, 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 Olúwa ṣí. Ó yá, gbàdúrà yìí dáadáa, gbà dáadáa, gbà dáadáa. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Jẹ́ ń fi àṣẹ lé, mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, tí àmì rẹ bá dún ní ìgbà márùn-ún níbi gbogbo tó ti yẹ kán rántí rẹ fún rere tí wọ́n ti gbàgbé rẹ, lẹ́yìn àdúrà àti àṣálẹ́ yìí, ìwé ìrántí níbẹ̀, Olúwa yóò ṣe fún ọ bẹ́ẹ̀. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Sáré gbàdúrà yìí, mi ò mẹ́tò ní àdúrà yìí. Wàá porúkọ Jésù ní ìgbà méje, ìgbà méje ló máa pè é. Wà ní ẹ̀dá ènìyàn tó ti lo ìgbà tiẹ̀ tó lóun ò ní jẹ́ kí n rí ìgbà tèmi lò, àìrú ẹni bẹ́ẹ̀, idà Olúwa ó yá kọlù. Ṣé níbi iṣẹ́ rẹ ni, Lẹ́nìkan ò fẹ́ kó o nígbéga? Ṣé nídìílé ìyá ni? Ṣé nídìílé bàbá ni? Ṣé nínú ìgbéyàwó rẹ ni? Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ẹ̀dá ènìyàn tó ti lo ìgbà tiẹ̀ tó lóun ò ní jẹ́ kí n rí ìgbà rere tèmi lò láyé, Olúwa fìbínú kọlù. Orúkọ Jésù méje sọ́dí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹnikẹ́ni tó ti lo ìgbà tiẹ̀ tó lóun ò ní jẹ́ kí n rí ìgbà tèmi lò láyé, á Ọlọ́run dìde lálẹ́, fìbínú kọlù. Olúwa fìbínú kọlù, Olúwa fìbínú kọlù. Ẹni tó ti lo ìgbà tiẹ̀ tó lóun ò ní jẹ́ kí n rí ìgbà tèmi lò, ẹ̀mí mímọ́ o, òye fìbínú kọlù, Olúwa fìbínú kọlù. Ta ló ti lo ìgbà tiẹ̀ tó lóun ò ní jẹ́ kí n rí ìgbà tèmi lò? Ta ló ń lo ìgbà mi mọ́gbà? Yàkárí àmọ́ sandali kabo sotoria. Olúwa fìbínú kọlù, fìbínú kọlù, fìbínú kọlù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Já tún àdúrà yẹn gbà. Orúkọ Jésù ló máa pè ní ìgbà mẹ́ta. Bá ó ṣe gbà á rèé. Wà ní ẹ̀dá ènìyàn wo ló ń lo ìgbà mi mọ́gbà? Ọlọ́run ó yá fìbínú kọlù kó gba ìgbà mi padà fún mi. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ẹ̀dá ènìyàn wo ló ń lo ìgbà mi mọ́gbà? Ọlọ́run dìde fìbínú kọlù, gba ìgbà rere mi fún mi. Ọlọ́run dá ìgbà mi padà fún mi, dá ìgbà mi padà fún mi lọ́wọ́ ẹni tó ń lo ìgbà rere mi mọ́ ìgbà tiẹ̀. Ọlọ́run gba ìgbà rere mi fún mi. Olúwa dá ìgbà mi padà, Olúwa dá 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 padà. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Gbọ́ ilé ìgbà mẹ́ta ló gbà á. Wá pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ nínú ọdún yìí, Olúwa má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Ó yá pariwo gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ nínú ọdún yìí, Olúwa má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Lọ́dọ̀ ọmọdé ni, lọ́dọ̀ àgbà ni, lọ́dọ̀ ọkùnrin ni, lọ́dọ̀ obìnrin ni, lọ́dọ̀ ìjọba ni. A ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ nínú ọdún 2018, Ọlọ́run má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé o. Ẹ̀mí ìjákulẹ̀ Olúwa lè jìnnà sí mi. Má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wàá pe Jésù yẹn nígbà mẹ́ta sí i. Wàá pariwo, ó gbàdúrà yẹn ní ìgbà kejì. Wàá ní bàbá mi o, ní ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́ nínú ọdún yìí, Olúwa dìde, má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé níbẹ̀. Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ní àwọn ìkóríta tí mo ti ń retí ìrànlọ́wọ́, ayérayé o, má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé níbẹ̀. Ọmọ Ọlọ́run, má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Olúwa má jẹ́ n bá ìjákulẹ̀ pàdé. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Fẹ́ kó gbàdúrà yẹn dáadáa, fẹ́ kó gbà dáadáa, fẹ́ kó gbà dáadáa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Yes, yes. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Bó ti ń rí àmì mẹ́ta yìí ṣe, mo sọ sí ayé rẹ ní orúkọ Olúwa, ní àwọn ìkóríta tó ti ń retí ìrànlọ́wọ́ lọ́dún yìí, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ò ní bá ìjákulẹ̀ pàdé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àdúrà eléyìí ẹ̀ẹ̀kan ṣo péré ló gbà á. Máa fún ọ níbi ìṣẹ́jú 3 láti fi gbà á. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ire ayé mi lọ́wọ́ ọmọdé, ire ayé mi lọ́wọ́ àgbà, ire ayé mi lọ́wọ́ ọkùnrin àti lọ́wọ́ obìnrin, nítòsí àti lọ́nà jíjìn, Olúwa gbà fún mi kí oṣù yìí ó tó parí. Orúkọ Jésù ní ìgbà kan sóyá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, bàbá mi o, ire ayé mi lọ́wọ́ ọmọdé, ire ayé mi lọ́wọ́ àgbà, ire ayé mi lọ́wọ́ ọkùnrin, ire ayé mi lọ́wọ́ obìnrin, ire ayé mi nítòsí àti lọ́nà jíjìn, Olúwa kí oṣù yìí ó tó parí, Olúwa gbà fún mi, Olúwa gbà fún mi, Ọlọ́run gbà fún mi, lọ́wọ́ ọmọdé gbà fún mi, lọ́wọ́ àgbà gbà fún mi, lọ́wọ́ ọkùnrin gbà fún mi, lọ́wọ́ obìnrin gbà fún mi, lọ́wọ́ iléeṣẹ́ gbà fún mi, lọ́wọ́ ìjọba gbà fún mi, nítòsí gbà fún mi, lọ́nà jíjìn gbà fún mi, Olúwa gbà fún mi, Jésù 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 gbà fún mi, Olúwa.
Gbà fún mi, Jésù gbà fún mi, Olúwa gbà fún mi, Jésù gbà fún mi, Olúwa gbà fún mi, Jésù gbà fún mi. Gbàdúrà yẹn dáadáa. Bẹ́ẹ̀ ni, kọ́lọ́run kó gbà jáde fún ọ. Ire rẹ, ẹ̀tọ́ rẹ, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ọmọdé, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ àgbà, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ àwọn alágbára, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ìjọba, ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ènìyàn, kọ́lọ́run kó gbà fún ọ. Ó yá, gbà á dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbà á dáadáa. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ kó kọrin, mo fẹ́ràn láti máa kọrin yẹn dáadáa, torí Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu. Olúwa, testimony mi dá. Olúwa, testimony mi dá. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Olúwa, testimony mi dá. Olúwa, testimony mi dá. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Olúwa, testimony mi dá. Èyé, Olúwa, testimony mi dá. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Sọ bẹ́ẹ̀, Olúwa, testimony mi dá. Bàbá mímọ́, Olúwa, testimony mi dá. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Ó yá, arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Arúgbó ọjọ́ o, èmi lẹ́ẹ̀rí kan. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta. Olúwa, ìyanu tí ayé mi ti ń dúró dè ti pẹ́, Ọlọ́run fi lé mi lọ́wọ́ lálẹ́. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tí ayé mi ti ń dúró dè ti pẹ́, Ọlọ́run lálẹ́ fi lé mi lọ́wọ́. Máa béèrè ìyanu táyé ẹ ti ń dúró dè. Ṣé ìyanu ọmọ ni? Ìyanu ìgbéyàwó ni? Ìyanu ìwé ìgbélú rẹ ni? Ìyanu visa lọ sílùú òyìnbó ni? Ìyanu iṣẹ́ ni? Ìyanu promotion ni? Máa béèrè ìyanu tí ayé mi ti ń dúró dè tipẹ́ yẹn. Ọlọ́run lálẹ́ fi tèmi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́, fi lé mi lọ́wọ́. Ire ọjọ́ ogbó, ire ọjọ́ alẹ́, ire ayọ̀ ayé rẹ, kọ́lọ́run ó fi lé ọ lọ́wọ́. Sọ fún kó fi lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, sọ fún ìyanu tí ayé mi ti ń dúró dè tipẹ́, Ọlọ́run lálẹ́ yìí fi tèmi lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà wa, Jésù Olúwa wa, àmín. Mo kéde rẹ̀ sínú ayé rẹ̀ bíi wòlíì Ọlọ́run. Bó bá ti rí àmì mẹ́ta ṣe, ìyanu tí ayé rẹ̀ ti ń dúró dè tipẹ́, ẹ̀rí testimony tí ayé rẹ̀ ti ń dúró dè tipẹ́, lálẹ́ yìí, ó yá, ìyanu náà Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Máì tí ìjẹ́ kó rẹ̀ ara, àní àdúrà díẹ̀ sí láti gbà. Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa. Wà á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ojú olóore tán ti ká kúrò lára mi. Olúwa, ṣí ojú olóore sí mi lẹ́ẹ̀kan sí. Ojú olóore táyé ti ká kúrò lára mi tó lóore òfin rí mi mọ́. Olúwa, ṣí ojú olóore sí ara mi lẹ́ẹ̀kan kó lè rí mi ṣe lóore. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ojú olóore tán ti ṣí kúrò lára mi, Olúwa ṣí padà sára mi lẹ́ẹ̀kan sí. Olúwa dá padà sí ara mi lẹ́ẹ̀kan sí. Jẹ́ kí olóore ó rí mi lẹ́ẹ̀kan sí. Ojú olóore mi tí wọ́n ti ká kúrò lára mi, Olúwa jẹ́ kó olóore ó bẹ̀rẹ̀ sí rí mi. Dá ojú olóore padà sára mi. Gbàdúrà yẹn dáadáa, gbà dáadáa. Ojú olóore tí wọ́n ti ká kúrò lára mi, Olúwa dìde, dá ojú olóore náà padà sára mi. Olúwa dá padà, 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 Olúwa dá padà. Dá ojú olóore padà sí mi lára. Ojú olóore tí wọ́n ti ká kúrò lára mi, Olúwa dá padà, Olúwa dá padà. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó máa tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, ojú olóore tí wọ́n ti ká kúrò lára mi tí ò fi rí mi ṣe lóore mọ́, Olúwa dá ojú olóore padà sára mi kó lè ṣe mí lóore. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa dá ojú olóore padà sára mi kó lóore ó lè rí mi ṣe lóore. Ojú olóore tí wọ́n ti ká kúrò lára mi tí ò fi rí mi mọ́, Ọlọ́run yá dá ojú rẹ̀ padà sára mi. Dá padà, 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 dá padà.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Gbọ́ obìnrin, ìwọ ló ní àdúrà tí mo fẹ́ pè yí o. Ìgbà kan ṣo ló gbà á. Bó bá dẹ̀ ti gbà á, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Wàá porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wàá ní bàbá mi o, ní ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú yìí, kọ́sẹ̀ yẹn ó tó parí, Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Ó yá, ó yá, sọ́ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, ọ̀sẹ̀ tá a mú yìí kó tó parí, ránṣẹ́ ayọ̀ sí mi. Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Ọlọ́run ránṣẹ́ ayọ̀ sí mi. Ẹ̀mí mọ́ fi ránṣẹ́ ayọ̀ sí mi. Ránṣẹ́ ayọ̀ sí mi. Olúwa ránṣẹ́ ayọ̀ sí mi. Jẹ́ ń gba ìròyìn ayọ̀ nínú ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ mú yìí. Ọlọ́run jẹ́ ń gba ìròyìn ayọ̀. Jẹ́ ń gba ìròyìn ayọ̀. Jẹ́ ń gba ìròyìn ayọ̀. Ọlọ́run ránṣẹ́ ayọ̀ sí mi. Ránṣẹ́ ayọ̀ sí mi. Óyá, óyá, gbàdúrà yẹn dáadáa. Gbà dáadáa. Gbà dáadáa. Olúwa, kí ọ̀sẹ̀ yìí ó tó parí, ẹ ránṣẹ́ ayọ̀ sí mi. Ẹ ránṣẹ́ ayọ̀ sí mi. Jésù Olúwa wa, àmín. Mo kéde rẹ̀ sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ lè ṣàmì ẹyọkan yìí. Kí ọ̀sẹ̀ yìí ó tó parí, Olúwa yóò ránṣẹ́ ayọ̀ sí ọ. Ṣàmì dáadáa. Mo ní Olúwa yóò ránṣẹ́ ayọ̀ sí ọ. Sáré pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, gbogbo agbára tó sọ olóore mi di ọ̀tá mi lálẹ́ yìí, Olúwa fìbínú ṣèdájọ́ wọn. Àwọn agbára tó sọ olóore mi di ọ̀tá mi, Olúwa fìbínú gbígbóná ṣèdájọ́ wọn. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo agbára tó sọ olóore mi di ọ̀tá mi, ó yá, Olúwa ṣèdájọ́ wọn lálẹ́ yìí. Olúwa ṣèdájọ́ wọn lálẹ́ yìí. Àwọn tó ti lọ fi ọ̀rọ̀ ẹnu bà mí jẹ́ lọ́dọ̀ olóore mi, àwọn tí wọ́n ti lo agbára òkùnkùn láti kẹ̀yìn olóore sí mi lálẹ́ yìí, Olúwa fìbínú ṣèdájọ́ wọn, fìbínú ṣèdájọ́ wọn, fìbínú ṣèdájọ́ wọn, fìbínú ṣèdájọ́ wọn, fìbínú ṣèdájọ́ wọn. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wà wá ní bàbá mi o, ìjà tí wọ́n dá sílẹ̀ láàrin èmi àti olóore mi lálẹ́ yìí, Olúwa parí ìjà náà. Bẹ́ẹ̀ ni, ìjà tí ọ̀tá dá sílẹ̀ láàrin èmi àti olóore mi, Ọlọ́run parí ìjà náà. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o, ìjà tí wọ́n dá sílẹ̀ láàrin èmi àti olóore mi, Olúwa parí ìjà náà lálẹ́ yìí. Olúwa parí rẹ̀. Olúwa parí rẹ̀. Ìjà tí wọ́n dá sílẹ̀ nípa tẹ̀mí, nípa tara, tó lóore ò fi rí mi ṣe lóore mọ́, Olúwa parí ìjà náà. Olúwa parí ìjà náà. Olúwa parí ìjà náà. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń gbàdúrà ní Isaiah 49 verse 14, ó ní ṣùgbọ́n Síónì wípé Olúwa ti kọ̀ mí sílẹ̀, Olúwa sì ti gbàgbé mi. Ọlọ́run kì í gbàgbé èèyàn. Agbára òkùnkùn ló máa ń jùyàn sínú yàrá ìgbàgbé. Ìdí nìyẹn tó ṣe gbàdúrà ìwà pé Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, nínú yàrá ìgbàgbé tí ọ̀tá ju ayé mi sí, ọwọ́ àánú Ọlọ́run ó yá fà mí jáde. Nínú yàrá ìgbàgbé tí ọ̀tá ju iṣẹ́ mi sí, ọwọ́ àánú Ọlọ́run fa iṣẹ́ mi jáde. Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, nínú yàrá ìgbàgbé èyí tí ọ̀tá ju ayé mi sí, nínú yàrá ìgbàgbé èyí tí ọ̀tá ju iṣẹ́ mi sí, ọwọ́ àánú Ọlọ́run ó yá fà mí jáde. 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 Gbọ́ Jésù Olúwa wa, àmín. Sáré gba eléyìí. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká. Ó yá, ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí mi ká. Ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká. Ẹ fi àwọn ènìyàn rere yí iṣẹ́ mi ká. Ẹ fi àwọn ènìyàn rere yí àwọn ọmọ mi ká. Ó yá, gbàdúrà yìí, gbà dáadáa. Olúwa, láti òní lọ, ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká. Sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Ẹ fi àwọn ènìyàn rere yí iṣẹ́ mi ká. Àwọn ènìyàn rere, Ọlọ́run fi yí ayé mi ká, fi yí iṣẹ́ mi ká. Àwọn ènìyàn rere, ẹ fi yí àwọn ọmọ mi ká, ẹ fi yí iṣẹ́ ìránṣẹ́ mi ká. Àwọn ènìyàn rere, Olúwa rán wọn wá o. Olúwa rán wọn wá o. Yọ ayé mi kúrò níbi tí àwọn ènìyàn lásán wà.
Óyá, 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 gbàdúrà, gbàdúrà yìí dáadáa. Sọ fún ẹ fi àwọn ènìyàn rere yí ayé mi ká. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Mo wá fẹ́ kó porúkọ Jésù ní ìgbà méje. Wà ní bàbá mi o, ogun tó wà nínú ayé mi èyí tí ò jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run sì ń dá sí ọ̀rọ̀ ayé àwọn ènìyàn, Ọlọ́run ó yá mú ogun náà kúrò kí gbogbo ayé lè mọ̀ pé wọn náà ti dá sí ọ̀rọ̀ ayé mi. Ogun tó wà nínú ayé mi tó yẹ kó lọ tí ò lọ, Ọlọ́run mú ogun náà kó kúrò nínú ayé mi káyé lè mọ̀ pé o ti dá sí ọ̀rọ̀ mi. Pariwo orúkọ Jésù nígbà méje àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ogun tó kọ̀ tí ò lọ kúrò nínú ayé mi tó ti ń sọ mí di oníyèméjì, á Ọlọ́run mú ogun yẹn kúrò lálẹ́ yìí káwọn èèyàn lè mọ̀ pé o ti dá sí ọ̀rọ̀ ayé mi. Olúwa mú ogun náà kúrò. Ọlọ́run mú ogun náà kúrò. Olúwa mú ogun náà kúrò. Olúwa mú ogun náà kúrò. Sọ fún Ọlọ́run kó mú ogun náà kúrò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o, ogun tó wà nínú ayé rẹ tó kọ̀ tí ò ṣẹ́, tó kọ̀ tí ò lọ, àá lálẹ́ yìí Olúwa mú ogun náà kúrò. Ọlọ́run mú ogun náà kúrò. Ọlọ́run mú ogun náà kúrò. Olùgbàlà mú ogun náà kúrò. Ayérayé mú ogun náà kúrò. Ẹ̀mí mọ́ mú ogun náà kúrò. Ọmọ Ọlọ́run mú kúrò. Olùgbàlà mú kúrò. Ayérayé mú kúrò. Olùgbàlà mú kúrò. Ọmọ Ọlọ́run mú kúrò. Ogun tó kọ̀ tí ò ṣẹ́, á Ọlọ́run mú kúrò. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Ó yá sáré já gbàdúrà méjì sí wà porúkọ Jésù ní ìgbà mẹ́ta. Wà ní bàbá mi o, ogun tó ń bá mi ń dàgbà bí mo ṣe ń dàgbà láti òní lọ, ẹ ò gbọ́dọ̀ bá mi dàgbà mọ́. Ó yẹ fi ayé mi sílẹ̀. Pariwo orúkọ Jésù nígbà mẹ́ta àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ogun tó ń bá mi ń dàgbà bí mo ṣe ń dàgbà, Olúwa, ogun náà mi ò fẹ́ ó bá mi dàgbà mọ́. Ẹ mú ogun náà kúrò nínú ayé mi. Ẹ mú ogun náà kúrò nínú ayé mi. Ẹ mú ogun náà kúrò nínú ayé mi. Ó yá sọ̀rọ̀, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Ẹ mú ogun náà kúrò nínú ayé mi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ mú kúrò, ẹ mú kúrò, ẹ mú kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá wá pariwo orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Àdúrà kan tó kù rèé. Wá pariwo ní orúkọ Jésù nígbà mẹ́ta. Wà ní bàbá mi ò, láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún ayé tèmi náà. Ó yá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, Olúwa, láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ jẹ́ kó ṣí fún ayé tèmi náà. Jẹ́ kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ jẹ́ kó ṣí fún ayé tèmi náà. Olúwa, láti òní lọ, jẹ́ kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ jẹ́ kó ṣí fún ayé mi náà. Ó yá sọ̀rọ̀, ó yá gbàdúrà yẹn dáadáa, gbàdúrà yẹn dáadáa. Jẹ́ kí ilẹ̀kùn ìrànlọ́wọ́ ó ṣí fún mi láti òní lọ. Ìrànlọ́wọ́ àti olùrànlọ́wọ́, Olúwa, jẹ́ kí wọ́n wá mi rí, jẹ́ kí wọ́n wá mi rí, jẹ́ kí wọ́n bí mi náà yọ̀ fún ayọ̀ nínú ọdún yìí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ó kọrin ní ìgbà mẹ́ta. Lẹ́yìn ẹ̀ wàá béèrè ohun tí ó bá fẹ́, màá sì fi àṣẹ lé. Mo fẹ́ kó kọrin dáadáa. Mo ń retí ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, mo ń retí ìyanu rẹ̀, nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, nígbà tí ayé kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, nígbà tí ẹbí kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀, nígbà tí ọ̀tá kò lè rò rárá.
Wá ṣe ìyanu rẹ̀ nígbà tí ẹbí kò lè rò rárá. Wá ṣe ìyanu rẹ̀. Kí orúkọ Jésù ní ìgbà mẹ́ta kó bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Ìwé ìrántí wo ló fẹ́ kó ṣe fún ọ? Kí ló fẹ́ kọ́ Ọlọ́run ó dá sí? Wàá bẹ̀rẹ̀ sí ní bá a sọ. Ṣé ọ̀rọ̀ ọmọ rẹ ni? Ọ̀rọ̀ iṣẹ́ rẹ ni? Ọ̀rọ̀ ìgbéyàwó rẹ ni? Ọ̀rọ̀ àgọ́ rẹ ni? Ọ̀rọ̀ health ni? Ọ̀rọ̀ ìwé ìgbélú ni? Ọ̀rọ̀ àwọn ọmọ rẹ ni? Óyá óyá, porúkọ Jésù mẹ́ta, óyá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi ò, óyá máa sọ fún, máa sọ fún Ọlọ́run, ohun báyìí ló ń dùn mí lọ́kàn, bá mi fàánú àánú yanjú ẹ. Ohun báyìí ló ń dùn mí lọ́kàn, Olúwa bá mi fàánú rẹ yanjú ẹ. Ohun báyìí ló ń gba omijé lójú mi, Olúwa ó yá síwé ìrántí kan èmi náà, jẹ́ kí èmi náà ó sọ̀rọ̀ ẹ̀rí. Ọlọ́run jẹ́ ń sọ̀rọ̀ ẹ̀rí, Jésù mi jẹ́ ń sọ̀rọ̀ ẹ̀rí. Ó yá béèrè, béèrè lọ́wọ́ rẹ̀ ní kó dá sí i. Kò pẹ́ táwọn èèyàn ti ń dá sí ọ̀rọ̀ rẹ tí ò lójútùú. Jẹ́ kí ọba àwọn ọba ó dá sí lálẹ́ yìí. Sọ fún ọba àwọn ọba kó dá sí. Sọ fún olórí ayé kó dá sí. Òun ni alátìlẹ́yìn àti olùgbèjà gbogbo ènìyàn. Á sọ fún kó já ayé rẹ gbà lọ́wọ́ ogun tó le jù ọ́ lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Olúwa dìde kánkán fún èmi náà lẹ́rìí jẹ́. Dìde kánkán káṣọ ògo bo èmi náà lára, kí aṣọ ogun ó sì kúrò lára mi. Mo ti ń gbọ́ ẹ̀rí àwọn ènìyàn. Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ ẹ̀rí tèmi náà. Ó kù ìṣẹ́jú kan. Sọ fún Olúwa, ó ti sọ pé ó gbàgbé mi, ó ti ní o kọ mí sí àtẹ́lẹwọ́ ọwọ́ rẹ. Nítorí náà Ọlọ́run ó yá dìde nítorí ọ̀rọ̀ mi. Rántí mi kó o sì dáhùn àdúrà mi. Rántí mi kó o sì fún mi ní ẹnu ọpẹ́. Rántí mi kó o fún èmi náà ní ọ̀rọ̀ ẹ̀rí lórí iṣẹ́, lórí ọmọ, lórí ìgbéyàwó, lórí ohun tó bá ń dùn ọ́ lọ́kàn. Sọ fún, máa sọ fún. Ó ní Síónì ti wí pé Olúwa ti kọ̀ mí sílẹ̀, ó sì ti gbàgbé mi. Olúwa ní obìnrin a lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí tí kì yóò fi ṣe ìyọ́nú sí i. Onílòótọ́ wọn lè gbàgbé, ṣùgbọ́n èmi kì yóò gbàgbé rẹ. Sọ fún Olúwa, ìwọ ló sọ pé ó gbàgbé mi, ó yá fàánú dá sọ̀rọ̀ mi lálẹ́ yìí. Máa dúpẹ́ torí pé ó ti gbọ́, máa dúpẹ́ torí pé ó ti ṣe. Ògo ní forúkọ Olúwa. Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Múra kó máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù Kristi. Ọba àwọn ọba, gbé ọ̀gá ní àṣálẹ́ yìí. A yìn ọ́ lógo torí pé ìwà máa gbọ́ tiwa ní ìgbà gbogbo. Ọlọ́run májẹ̀mú, gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Mo sọ sínú ayé rẹ pé lọ́dọ̀ àwọn olóore tí wọ́n ti gbàgbé rẹ lálẹ́ yìí, Olúwa yóò ṣíwèé ìrántí kan níbẹ̀. Ojú olóore tí wọ́n ti ká kúrò lára rẹ lálẹ́ yìí, ojú olóore náà Ọlọ́run á dá padà sí ọ lára. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, nínú yàrá ìgbàgbé tí ègún ìdílé jù ọ sí, ọwọ́ Olúwa kó fà ọ́ jáde. Ọwọ́ Olúwa kó fà ọ́ jáde láti òní lọ. Níbi tó ti yẹ kó rí àánú gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé rẹ, níbi tó ti yẹ kó rí ìrànlọ́wọ́ gbà ṣùgbọ́n tí wọ́n ti gbàgbé rẹ, láti òní lọ wọ́n máa rántí rẹ ṣe ọ́ láàánú. Mo ní wọ́n á rántí rẹ ṣe ọ́ láàánú. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, níwájú ẹni tí èmi dúró, mo kéde rẹ̀, mo dẹ̀ pàṣẹ rẹ̀ sínú ayé rẹ. Ègún ilé bàbá rẹ tó sọ ẹ́ di ẹni ìgbàgbé lọ́dọ̀ àwọn olóore, irú ègún bẹ́ẹ̀ ó yá kó fọ́ dànù láti òní lọ. Ohun gbogbo tó o fẹ́ kó ṣẹlẹ̀ ní rere lórí ayé rẹ, lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ìgbéyàwó rẹ, bó ti rí àmì méje ṣe, ohun rere gbogbo tó fẹ́ kó ṣẹlẹ̀, torí pé Ọlọ́run ti ṣí ìwé ìrántí kan lónìí, ohun rere náà ó yá Olúwa fàyè gbà á. Àmín, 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 àmín ní orúkọ Jésù. Ẹ ké hallelujah. Kí a tó ṣorí ọ̀fẹ́, má jẹ́ ká gbàgbé ìpàdé wa ti orí òkè tí a fẹ́ ṣe ní every 3 3 months la máa ń ṣe. Tí kọ́tà yìí máa wáyé ní April 19, 2021. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè mí, tí wọ́n ti ń ra tíkẹ́ẹ̀tì, tí wọ́n fẹ́ wálé láti London, láti Amẹ́ríkà. Àwa tí a wà ní Nàìjíríà gbogbo àtàwa tá a fẹ́ wá látọ̀, ẹ jẹ́ ká pè. Àwa tá a bá fẹ́ book fún mọ́tò, fún seat reservation, ẹ jẹ́ ká pè sórí àwọn nọ́mbà tí a ti fi ṣọwọ́ yẹn. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé ní ìsọ̀kalẹ̀ orí òkè yẹn, ìwọ náà máa ní ẹnu ẹ̀rí. Gbogbo àwa tá a báyìí tí gbàdúrà tamátàsé ta ní ká fi ṣe ìṣọ́ òru ọjọ́ 7, ẹ lọ gbàdúrà yẹn, ó ní agbára gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí ni mo ti gbọ́.
Mo ní ká máa gbà ní wákàtí kan lálẹ́ ọjọ́ kan, wákàtí kan tó máa fi pé 7 days, á jẹ́ 7 hours in 7 days. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa o. Ẹ jẹ́ kí a ṣe oore ọ̀fẹ́. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó fàṣẹ sádùá wa, kí ìwé ìrántí ṣí fún wa, kò sì ní tì mọ́. Láti òní lọ, òjò àánú tó máa ń rọ̀ tí kì í dá, Ọlọ́run yóò rọ̀ lé ọ lórí, yóò rọ̀ lé iṣẹ́ rẹ lórí. Nínú ìrìn àjò rẹ lọ́dún yìí, ìwọ tó rí àmì ṣe, ò ní mòfo, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje, hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo, pariwo fáyàyàyàyàyà. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. God bless. Ó dàárọ̀.